A tún kí yín ní dédé àsìkò yìí, ẹ kú kalẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Apostle Daniel Adéníyì Ayọ̀ọ́lá, mo kí yín sà.
Ah, mo kí gbogbo èèyàn káàkiri gbogbo àgbáyé, á dára fún gbogbo wa lórúkọ Jésù.
Àmín, àmín, àmín. Tọ́ lórí ètò yìí, mo mọ̀ pé ó tún ní àwọn nǹkan kan tí ẹ ní fáwọn aráàlú tó lè ṣàǹfààní. Kí ni nǹkan náà?
Nǹkan tí mo ní lónìí, ẹ mọ̀ pé ọ̀rọ̀ mi ò ń gba time púpọ̀, ṣùgbọ́n àwọn nǹkan tí Ọlọ́run fún mi ní ayé òun ni to make people delivered from the bondage of Satan and discover their destiny. Káwọn èèyàn kán lè gba ìtúsílẹ̀ kúrò nínú ogun ayé àti láti ṣe àwárí àyànmọ́ wọn. Mo dẹ̀ ṣàlàyé ńgbà yẹn kan pé àyànmọ́ yàtọ̀ sí kádàrá. Kádàrá ni nǹkan tí ayé sọ ẹ́ dà tó gbà. Àyànmọ́ ni destiny. Kádàrá is fate. Fate òun ni fate.
Ní faith.
Kì í ṣe faith ìgbàgbọ́ o. Kádàrá Fate. Fate ìgbàgbọ́ ni Faith. But Fate òun ni fate. Gbà tó gba pé fate mi nìyẹn. Àìmọ̀ Ọlọ́run tó ló máa ń jẹ́ kéèyàn gba fate láì gba destiny. Torí destiny ni nǹkan tí Ọlọ́run yàn mọ́ ẹ̀ la fi ń pè ní àyànmọ́. Àyànmọ́ yàtọ̀ sí kádàrá.
Àyànmọ́ yàtọ̀ sí kádàrá.
Bẹ́ẹ̀ ni.
Kí láyànmọ́, kí ni kádàrá?
Àyànmọ́ ni nǹkan tí Ọlọ́run kọ nílé láti ọ̀run fún ẹ. Now, the ẹni tó kọ Hebrews, because nínú àwọn theologians wọ́n sọ fún wa pé kì í ṣe Paul, ẹlòmíì wọ́n ní wọn rí lè mọ ẹni tó kọ ìwé Hebrew, but nínú epistle ló wà. Ẹni tó kọ Hebrew chapter 10 verse 7, ó ní, "Lo, I come in the volume of the book of it is written of me to do thy will, O God." Ó lóun wá nípa ìwé tí a ti kọ sílẹ̀ nípa tèmi. Ṣé ẹ ti gbọ́ báyìí? Ó lóun wá sí ayé nípa nǹkan tí a ti kọ sílẹ̀ nípa ti òun láti mú ṣẹ. Mo rò pé ọ̀rọ̀ mi ti yé yín sà.
Àgbọ́yé.
So nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé nǹkan tí Ọlọ́run kọ, the blueprint of God for your life, the original copy of your life, òun làyànmọ́. Nǹkan tó yẹ kó o dà láyé. Ọjọ́ tí mo mọ àyànmọ́ mi, ọjọ́ tí mo ń ka Bible ni sà. Mo kàn gbọ́, mi ò mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti gbọ́. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, mo sì gbọ́ Evangelist Daniel. So àwọn tó ń pè ní prophet, mo kàn gift of prophet of prophecy. Mo Ọlọ́run fi compliment evangelistic ministry mi. But nǹkan tí mo fi ń jẹ́ apostle lẹ́nu wípé I operate in all the fivefold ministry of Christ, which is the office of an apostle, prophet, evangelist, teacher, and a pastor. Those are the fivefold ministry of Christ. So ẹni tó bá dẹ̀ ti operate the fivefold ministry of Christ, you are an apostle. Yes. Wọ́n pè mí as an evangelist, but second calling mi òun ní church. So mo ní church. And Ọlọ́run dẹ̀ ń gbìyànjú àníyànjú àti múra àwọn branches báyìí. So I'm an apostle sent, somebody that is sent with a message, message of the discovery and deliverance.
Ó yá, ẹ tẹ̀síwájú gan.
So níní òye ìran Ọlọ́run ni mo bá wá lénìí.
Níní òye ìran Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ ní problem lónìí torí pé kì í ṣe pé wọn ò ní ìran, ṣùgbọ́n wọn ò ní òye.
Kì í ṣe pé wọ́n ní ìran ṣùgbọ́n wọn ò ní òye.
Wọn ò ní òye tó máa fi gbé wá ní máa di wàhálà. Ìran Tàdé ń sọ yìí ó pín sí méjì sà.
Ó yá.
Number one, we have the mental vision and the spiritual vision. Mental vision ni pé ìran tó o ní láti inú ọgbọ́n inú ọpọlọ. Tí n bá dé age of 50, máa da ilé. Tí n bá dé age of kìnìkan, máa da ilé. O dẹ̀ ń ṣiṣẹ́ fún, o dẹ̀ tabulate ẹ̀ síwájú Ọlọ́run. Kì í ṣe ìran hey hu hey, no, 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 no. Ìran spiritual vision yẹn gan, mistake ti pọ̀ jù ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti bà yé ara wọn jẹ́ lórí wòlíì. Spiritual vision ni wípé àwọn bíi pé kásùn ká lálàá, àbí ó yẹ òun gbàdúrà Ọlọ́run fún ẹ ní àwọn pictures kọ̀ọ̀kan, àbí sọ wípé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan o lè rí open vision sọ pé irú èyí tí Moses rí tí iná ń jó, tí pápá ò sí run. Kí ló pápá wo? Pápá yẹn sì ní ó sì wà nínú green leaf, iná dẹ̀ sì ń jó. Ìran open nìyẹn. Ìran tó close òun ni ìran bóyá òun gbàdúrà orí àwọn ìran picture kọ̀ọ̀kan, ó dẹ̀ lè rí bẹ́ẹ̀. So but mental vision ni wípé nǹkan tí mo fẹ́ dà ní, mo dẹ̀ tabulate ẹ̀, mo dẹ̀ gbé síwájú Ọlọ́run. Mo fẹ́ ṣe business kan, this is my vision. Ìyẹn ni mental vision. So gbogbo àwọn à ń láti ní àwọn òye yìí. Tá a bá ní àwọn òye yìí, ìyà máa jẹ wá pẹ́.
Tẹ́lẹ̀ kan bá lóun ríran sí ma ní irú ìran wo? Is it mental or spiritual? That's why àwọn tó pastors kọ̀ọ̀kan wà pé wọ́n wá, àwọn míì wá ní wọ́n fẹ́ kí n jẹ́ mentor wọn. Pastor kan ṣẹ̀ wá ń sìn wọ́n church wa báyìí presently. He came all the way from Port Harcourt. Èmi tí mi ì ní nǹkan kan, ó lọ́nà ní kó wá, ó close ministry ẹ̀ wá join wa. Presently àjọ máa ṣe service ní lọ́la báyìí. Ara nǹkan tí ò jẹ́ kí n ráyè nìyẹn, torí irú ọmọ yẹn, ìgbà tí mo dé, mo wá discover pé ó wà vibrant gan. So àwọn hour bíi two two tí mo fi ń gbàdúrà tẹ́lẹ̀, á ń láti dúró bíi 6-7 hours láti gbàdúrà láti gbà tó ti dé mi ìráyè. Ṣerú ọmọ yẹn tó dẹ̀ pé ó dẹ̀ ń gbàdúrà dáadáa, ẹni tó dẹ̀ sọ fún mi dẹ̀ sọ pé ọmọ dáadáa ni, despite that pé ó wà ní probation, à ń test ẹ lọ́wọ́ and then fún ní à ń baptize ẹ nínú doctrine tiwa. So tó bá ń dárúkọ vision, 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 irú vision wo ló ní?
Irú vision wo ló ní?
Bẹ́ẹ̀ ni, kí ló ní fún ayé ẹ yàtọ̀ sí à ń lálàá, à ń wòran, à ń wo picture? Then another thing tún ni pé what you to know about vision is this: o lè bá àyàn rìn kó bà vision ẹ jẹ́.
O lè bá àyàn rìn kó bà vision ẹ jẹ́.
O dẹ̀ lè bá àyàn rìn kó tẹ̀ má ní vision, kó o wá mọ vision fún ayé ẹ, kó dẹ̀ tún understand ẹ. Ṣe rí pé ó pọ̀, ọ̀rọ̀ yẹn lágbára.
Oríṣiríṣi.
O lè bá àyàn rìn kó bà vision ẹ jẹ́, especially ìwọ tó mẹjọ́ rò dáadáa, o ti ro gbogbo ayé ẹ, gbogbo nǹkan tó fẹ́ dà, o ti sọ fún un. Amúdẹ̀ discover kìíní kan tí bá ti báyìí, ó ti mọ̀ ọ́, ṣùgbọ́n kò like ẹ, apaná ẹ̀ máa lára. Ah, mo dẹ̀ máa ń rí pé mo máa ń ṣe kíní kan, mo ṣáà like àti máa tọ́jú àwọn ọmọdé. Á make sure pé o hate ọmọdé torí pé ó ti mọ̀ pé vision ẹ ni. Tó bá ti rí pé òun gbé ìgbésẹ̀ láti like ọmọdé, fa àwọn ọmọ ọlọ́mọ lẹ̀, ìwé ní tiẹ̀ ń bẹ̀, ibẹ̀dẹ̀ ní blessing ẹ̀ wà. Bẹ́ẹ̀ ni. So ẹni tó ń bá rìn ó matter púpọ̀. Now nínú ìwé Second Chronicles chapter 26, ìkejì àbí ìkejì Chronicle chapter 26 verse 5, wọ́n ní ọmọ kan wà, tẹ́ bá lọ ka láti verse 1, ẹ̀wọ̀n ló ń jẹ́ Uzziah. Uzziah ọba yìí, ó bẹ̀rẹ̀ sí í jọba at the age of 16. Wọ́n ní òun ló kọ́kọ́ manufacture machine tó ń throw grindstone. Òun ló kọ́kọ́ ṣe ẹ̀rọ tó dàbí machine gun nínú Old Testament. Wọ́n lọ́nà like ẹ̀ púpọ̀ jù torí wípé verse 5 yẹn, wọ́n ló bá wòlíì kan tó ń jẹ́ Zakaraya rìn, tó ní ìran, tó mọ òye ìran Ọlọ́run. Ṣètìlú ẹ̀ sà?
Àgbọ́yé.
Ó bá wòlíì kan tó ń jẹ́wọ́ Zakaraya rìn, tó ní òye ìmọ̀ Ọlọ́run, òye ìran Ọlọ́run. So ìyẹn túmọ̀ sí wípé ọ̀tọ̀ ni kó ríran, ìwọ ni aríran, ìwọ ni gbogbo wòlíì àgbáyé, adúpẹ́. Ṣé o ní òye ẹ̀?
Ṣò ní òye ẹ̀?
Ṣé o mọ bó ṣe lè interpret ẹ̀? As a matter of fact, ibì kan wà nínú Proverbs chapter 29 verse 18, ó ní where there is no vision, people perish.
Wọ́n ṣègbè.
Wọ́n ṣègbé torí pé wọ́n ní ìran. Ó níbi tí ò sí ìran, àwọn èèyàn ń ṣègbé. Ṣe rí pé lágbára báyìí? So èèyàn láti mọ gbogbo kíní wọ̀nyí nínú Acts of Apostles chapter 16, wọ́n ní ìran kan fara hàn Pọ́ọ̀lù. Wọ́n ní ó wá lálàá orí ìran yẹn, ó ní ará Macedonia ní wá wá gbà wá kó nú ìgbèkùn. Ó dẹ̀ ti fẹ́ lọ síbòmíì tẹ́lẹ̀. Ó dẹ̀ ní òye ìran yẹn torí ó ti ń wá nǹkan báyẹn tẹ́lẹ̀ pé bó lòun ti fẹ́ lọ ṣiṣẹ́ ìránṣẹ́. Ẹlòmíì lọ ṣiṣẹ́ ìránṣẹ́ láàrin ibìkan, wọ́n dẹ̀ pàdánù síbẹ̀. Ọlọ́run ò fẹ́ kó lọ síbẹ̀. Gbọ́ gbọ́ mi, ìwọ pásítọ̀ tí Ọlọ́run rẹ tó lọ ń bú àjẹ́, tó lọ ń ṣe kíní ayà ẹlẹ́nu, wọ́n á finish ẹ because Ọlọ́run rẹ lọ síbẹ̀, ó lọ fagídí bọ́ sínú ihò kìnìún.
Ṣáà lè rẹ́ni tọ́lọ́run rán lọ síbẹ̀.
Ọlọ́run lè ràn yàn lọ. Ọlọ́run kò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run kò fẹ́ kó àjẹ́, Ọlọ́run fẹ́ kó èèyàn burúkú kankan. Ẹlòmíì gan lájẹ́ yẹn kò mọ̀ pé òun ní ṣe spirit. Ọlọ́run fẹ́ tú gbogbo èèyàn sílẹ̀ ni. Ọlọ́run tó dára, ó dára ni, kò fẹ́ kẹ́nìkan kan lọ sí ọ̀run àpáàdì. So kò sí ẹni tó bá lóun hate àjẹ́, ó hate èèyàn. Má hate èèyàn, spirit yẹn ni kò hate. Kọ́lọ́run dẹ̀ bá ilé kúrò láyé ẹ̀, kì í ṣe pé kó pa ẹni ẹlẹ́ni náà. Praise the Lord. Mo rò pé ok sir.
Àgbọ́yé.
So ibi tá à ń bọ̀rọ̀ bá ni pé kò sẹ́nì kankan tó lè understand Ọlọ́run.
Tó bá sọ pé o understand Ọlọ́run by force, ọjọ́ náà bá fara hàn ẹ́, wàá dà mọ̀. Job rò pé òun understand Ọlọ́run pẹ̀lú holiness ni, kò dẹ̀ tún mọ̀ pé òun ṣe competition pẹ̀lú Ọlọ́run ni. Ọlọ́run wa ní òkè, jẹ́ kí n handle ẹ̀ lé Satan lọ́wọ́. Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́ yé ẹ̀dẹ́ lọ́rọ̀ Olúwa. Ọjọ́ kan sà, wọ́n pe àdúgbò kan ní Mango ní Abẹ́òkúta. Ìgbà yẹn mo ti kúrò ní church mi ti tẹ́lẹ̀, mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. As a matter of fact, pastor tó ń pastor mi ń gbà yẹn, nígbà tí mo sọ pé Ọlọ́run pè mí, ó ní báwo mo sì mọ̀ pé Ọlọ́run pè mí, ó ní kí ni mo need, mo ní mo need ìlú àtàwọn kí ni. Ó ní Ọlọ́run tó pè mí, ah,
Ọlọ́run tó pè yín.
Ó ní kí n máa lọ pé Ọlọ́run tó pè mí yẹn kó provide ìlú fún mi. Ọjọ́ tí mo wá pàdé ẹ̀ ńjọ́ kan, "Ah, how are you? Wọn Daniel, how is everything?" Mo ní, "I'm okay." Mo wá ṣàlàyé ọjọ́ tó ó lóun ò sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ dákẹ́. Ṣé mo fẹ́ bá ẹni tó jù mí lọ rojọ́ ni? Ọjọ́ yẹn mo wà ń bẹ̀, àwa bíi àjú bíi 10 lọ tá a jẹ́ church member bíi car garage. Mo gbàdúrà, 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 mo ti ṣe vigil, mo ti ṣe evangelism káàkiri gbogbo everywhere. Mo wá rẹ̀ mí, mo wá sùn. Kálá ọmọ ìjọ tiẹ̀ wù tètè dé ni wọn kàn ní, "Daddy wo ló ń sùn sórí pákó yìí?" Ìgbà tí mo wá jí, ẹ̀fọn ló jí mi sà ní ọ̀gànjọ́ òru. Ah ah, yé yé yé, mo kí ló ṣẹlẹ̀? Mi ò rí èèyàn kankan. Mo ní Ọlọ́run tí mo dẹ̀ fi gbogbo àti àárọ̀ sí evangelism tó bẹ̀rẹ̀ sí kéde. Ẹgbọ́n kan tọ́lọ́run bá mi sọ ni, ṣé mo sọ fún ẹ pé wàá bá mi kọ́ ìjọ ni? Is it not written that I will build my church and the gate of hell will not prevail? Ṣé mo sọ pé wọ́n ni wàá bá mi kọjá, bí mo sọ pé màá kọ́ ìjọ mi? Ṣe rí i pé ká ní mo ní ìran Ọlọ́run ni, mo ní òye ìran Ọlọ́run, ẹ̀ṣẹ̀ tó ṣẹlẹ̀, nǹkan ìṣẹ̀lẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ sí mi. A mọ̀ pé èèyàn máa ń la nǹkan kọjá o. Àmọye nǹkan téèyàn, àmọye ìyà téèyàn jẹ, èèyàn jẹ gbé. Kì í ṣe pé bóyá o wà lọ́ndà training Ọlọ́run, o jẹ́ gbé ni torí pé o ní òye. Bẹ́ẹ̀ ni, as a matter of fact, Ọlọ́run lè fi ìran hàn yàn gangan, àwọn ìran ti spiritual. Ìwọ tó jẹ́ prophet tó ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, Ọlọ́run ìgbékalẹ̀ matter. Má gbé ìran kalẹ̀ fún ẹni tó ríran sí pé, ha, bàbá ewu bẹ lóko alóńgẹ́, alóńgẹ́ gan fúnra ẹ̀, bàbá ewu ni. Kò dá wọn ẹ̀ ṣe bẹ́ẹ̀. Tó bá ti ríran yẹn, á ti ẹ̀rí nǹkan kan, ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n a máa gbàdúrà. Torí nǹkan tọ́lọ́run fi fún ẹ ní ìran yẹn ni wípé kẹ́ gbàdúrà ká tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ayé.
Ṣé gbogbo ọ̀nà ló máa ń ní solution ni?
Gbogbo ìran ló ní solution, because tí Ọlọ́run bá fi ìran hàn yín, ṣé ń gbọ́ sà?
Àgbáyé.
Ẹ kọ́lẹ̀ lẹ́nìí, tí Ọlọ́run bá fi ìran hàn yín, kí nìdí tó fi fi ìran hàn yín as a prophet? It's either you pray for it or you pray against it. Very simple. Nǹkan tó burú jù láyé ni pé o tiẹ̀ mọ ibi tó ń lọ, o tiẹ̀ rí direction. Direction ni ìran. Orí ìran ṣe pé ajá máa gé ẹ̀jẹ̀ lọ́la, wá dẹ̀ gbàdúrà, lọ́la má jẹ́ ká jẹ́ gé mi jẹ, ṣùgbọ́n òun lè fi àmì hàn mí pé òótọ́ ni. Wàá kàn débì kan ní ajá kan á dẹ̀ fò, ó lè sáré bu aṣọ yẹn kó sá padà. Kánò ti gbàdúrà against it, abo ẹ̀jẹ̀ yẹn.
Jẹ́.
That is why the book of Amos chapter 3 verse 7, only surely God does nothing without revealing his secret to his servant the prophet. Ó lọ́nà ò ní ṣe kankan láyé àfi tó bá fi àṣírí ẹ̀, ìkọ̀kọ̀ ẹ̀ hàn àwọn wòlíì rẹ̀. So ìran tá a fi fún ẹ, a fi fún ẹ pé kó fi bàtà yé èèyàn jẹ́. Ibi tó ti yẹ kó o ní òye ìran Ọlọ́run nìyẹn. Ibi tó ti yẹ kó o ní àti bá àwọn wòlíì, educated prophet that understand the vision of God. Gbogbo kìíní ẹ̀dẹ̀ ló ń da ayé rú lẹ́nìí, kì í ṣe pé gbogbo àwọn prophet kan sọ pé "Ee, wòlíì èké." Gbogbo kọ́ ni wòlíì èké, kò ní ìgbékalẹ̀. Kò ní ìgbékalẹ̀, bọ́n ṣe ń gbékalẹ̀ ni. Nǹkan kékeré tí mo ní fún wa kò jù báyìí náà lọ.
Kí wàá ní tó yẹ kí àwọn èèyàn mọ̀ ní ṣókí? Kí ni tó yẹ kí wọ́n mọ̀?
Number one, òun láti mọ process bá a ṣe ń ṣe ṣísẹ̀ntẹ̀lé nínú òye, àbí ṣísẹ̀ntẹ̀lé kọ́ lẹ́ ń pè ní process. Number one process láti understand Ọlọ́run ni wípé ó yẹ kó o mọ̀ pé nǹkan tí Ọlọ́run bá fẹ́ kó o mọ̀ ni kó o mọ̀. Má project brain pé Ọlọ́run fi kíní kan hàn mí by force. Èèyàn wá bẹ ẹnìkan gbà kan, orí program yìí ló ti pàdé mi o. Á dẹ̀ máa sọ fún mi pé kí n ríran by force. Ah, báwo mo ṣe lè ríran by force mà? Mi ì ríran by force. Àwọn tó bá mọ̀ mí báyìí, mi ò ṣerú ẹ̀ o.
Ìsáídà Ọlọ́run lè fẹ́ kí n counsel pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run lè fẹ́ kí n gbàdúrà fún ẹ. Òun làwọn àgbà àtijọ́ fi máa ń sọ wípé aládùúrà lọ̀gá alásọtẹ́lẹ̀.
Aládùúà lọ̀gá alásọtẹ́lẹ̀.
Ó lè ṣe mistake nínú àdúrà, ṣùgbọ́n ó lè ṣe mistake. Prophecy is prone to error, but word of God is not, there is no, kò sí ọ̀rọ̀ Ọlọ́run tó mú error wá. Àṣà àti kọ́ wípé wàá ṣoríire nínú ìwé Psalm so so so, ó dẹ̀ rí bẹ́ẹ̀, ó dẹ̀ gbàdúrà fún Ọlọ́run. Bá fẹ́ fi àṣẹ ohun, ó lè ní máa fi ń béèrè kíní kan lọ́wọ́ Ọlọ́run, àṣẹ èdè tó ju ti babaláwo lọ, tó ju ti ayé lọ, kí Ọlọ́run fi dá mi lọ́lá. So má para ẹ lórí ìran, má para ẹ lórí spiritual vision is prone to error. Kì í ṣe pé kò sí.
Ó wà.
Ó wà. Like ọjọ́ kan, ìránṣẹ́ Ọlọ́run kan ó rí mi, over 200,000 people ló wà ní ọgbọ́n. Ó kàn ní, "Who is Daniel Ayọ̀lá?" Ìránṣẹ́ Ọlọ́run tó gbogbo ayé mọ̀ ní òun náà dèmi àti wọ́n fi close lẹ́nu. Mo dẹ̀ jáde síta. Ó wá ní, "Ah, your first born's name is Tolu." Mo ní, ó wá sọ pé she's a little bit stubborn. Wọ́n ní ẹ̀ẹ́dẹ́gbó ìbò dá. Mo ní, he sir. Ó ní, Okay, he's a man." Ó ní, "Okay." Ó ní, "I thought he's a woman." Ṣe rí i pé prophecy could be prone to error, but Tolú yẹn ni Ọlọ́run fi hàn, kò fi hàn pé bóyá he ni àbí she. But Bible sọ pé he. Ṣe ti rí pé prophet the Bible ó great ju ti èèyàn lọ? And he dwelleth in the land of Nod, and she, ṣe rí pé ó yàtọ̀?
Ó yàtọ̀.
So number one ni wípé òun láti mọ nǹkan tí Ọlọ́run fẹ́ kó o mọ̀. Deuteronomy 29:29 sọ wípé ó ní ohun tí Ọlọ́run fẹ́ ká mọ̀, òun ló fẹ́ ká mọ̀. Ó ní ohun àṣírí ìkọ̀kọ̀ jẹ́ tiẹ̀.
Àṣírí kọ̀ọ̀kan jẹ́ tiẹ̀.
Tiẹ̀ nìkan. Nínú the book of Daniel chapter 2 verse 22, ó ní God is in the light and he can reveal the deep and secret thing in the darkness. No, verse 28 ẹ̀, ó sọ wípé there is a God in heaven that reveals secret. So Ọlọ́run, wàá kọ́kọ́ mọ̀ wípé má project ara ẹ̀, ìwọ tó, especially ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ni mò ń bá wílé ni o, má project vision fúnra ẹ̀, má envision vision by yourself. Don't do that. Dúró, especially spiritual vision, dúró de Ọlọ́run gidigidi tó gbé o mọ̀ pé Ọlọ́run ló ń fi hàn ẹ́. Ègbé ni fún ẹni tí a ò fi rán tó fi rán ra ẹ̀. So number one kìíní nìyẹn. Then number two, ẹ jẹ́ ká máa béèrè fún God's wisdom, ọgbọ́n Ọlọ́run.
Ọlọ́run.
Then number three, God's grace, oore ọ̀fẹ́. Ó ní oore ọ̀fẹ́ la fi gbà wá là, kì í ṣe pẹ̀lú agbára. Tó bá ti ń béèrè oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, in fact, oore ọ̀fẹ́ máa jà fún ẹ ju prophecy lọ.
Oore ọ̀fẹ́ máa jà ju.
Oore ọ̀fẹ́ máa jà fún ẹ ju prophecy lọ. Jẹ́ kó prophesy kan da omi prophecy kan ju ẹ sínú ibú prophecy. Tí ò bá sórí ọ̀fẹ́ Ọlọ́run, á dàbí pé prophecy yẹn gan tún work against you ni. Orí ọ̀fẹ́ Ọlọ́run, ó débi stage kan, Paul sọ fún Ọlọ́run pé wàhálà, òun ní àrùn kan lára, òun ní problem kan lára tó òun ò lè sọ. Kí lọ́lọ́run sọ fún? Ó ní, "My grace is sufficient for you." Orí ọ̀fẹ́ Ọlọ́run. Ó ní many times ló ti gbàdúrà kíkíní lọ, Ọlọ́run dẹ̀ sọ fún pé orí ọ̀fẹ́ mi tó fún ọ. Ẹ jẹ́ ká máa béèrè fún orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ máa ń jẹ́ kí ẹni tí ò ní ìmọ̀ kó rí àánú gbà ju ẹni tó ní ìmọ̀ lọ. Orí ọ̀fẹ́. Then number three, the real power of God belongs to Jesus.
Agbára Ọlọ́run.
Belongs to Jesus. Ọlọ́run fífún mi. Then number four solution, always work with people who has the understanding of God's vision. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, bí Uzziah, ah, odidi ọmọ 16 years old, ó rule, ó ṣe, ó manufacture machine gun.
Josiah.
Uzziah at the age of 16, and ó dey achieve seriously nínú Bible. Bó ṣe rí nìyẹn sà.
Tọ́ ẹ ṣé, ẹ ṣeun. Nítorí gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí, ẹlòmíì lè fẹ́ kàn sí yín, kí ni wọ́n ó ṣe?
Ẹ ṣé sà. Gbogbo solution náà ni mo ti pè yẹn. Ok, bóyá tó bá fẹ́ kàn sí mi, ok, orúkọ mi kò yí padà.
Láti pè
Èmi náà ni gbogbo èèyàn ti mọ̀ káàkiri gbogbo àgbáyé, Apostle Daniel Adeniyi Ayọ̀lá, 08031114450, 08031114450. O lè check mi lórí Facebook. Nǹkan tí mo ń jẹ́ ní Facebook ni pé Ayọ̀ọ́lá Daniel TCMC ni mo ń jẹ́ ní Facebook. Tó bá dẹ̀ fẹ́ wo TikTok, most of gbogbo àwọn other platform apart from eléyìí, English Ni mo fi ń communicate. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ tó ń kọ́ mi ní Yorùbá ní gbogbo ìgbà. So tẹ bá dé TikTok, ẹ máa rí Danad, Danad, àfi kẹ́ wò lórí Apostle Adeniyi_22.
Ó dáa. Ẹ ṣeun, Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá. Kò ní jù báyìí lọ o fún ti dédé àsìkò yìí lórí ètò. Kí lè ro tiyín? Ẹ jẹ́ àmọ́ ẹ lọ sí comment section, ẹ jẹ́ àmì ìròyìn kẹ̀sì tó pé fídíò náà fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Snad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Snad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Snad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube, àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.